Mo máa bẹ̀rẹ̀ sí ẹ. Mo kí gbogbo wa kí ẹ kú ọ̀lẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí ní àìpẹ́ yìí pé ọ̀dọ̀ bàbá wa kan ni a ṣe láti kú tí wọ́n yin bàbá wa yẹn níbọn ní ìtàn ní ibí yìí. Ta ló sọ pé àti dọ́dọ̀ bàbá wa kan before bẹ̀yẹn, a ní wọ́n lọ ya x-ray, wọ́n lọ ya x-ray tí wọ́n ní gbáyà yẹn ń dùn àwọn gan seriously, ṣùgbọ́n àti wá padà dé ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n ní àwọn bàbá wa tí a jọ ń káàkiri, torí coordinator Ìsẹ́yìn ló rán wa ní iṣẹ́ yìí, tá à ń gbaṣẹ́ yìí jẹ́ lẹ́nu bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wípé ilẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n eléyìí tá à ń ṣe yìí, coordinator Ìsẹ́yìn ni wọ́n máa wà ní eléyìí pé ẹ̀yin ẹ̀mẹ̀wá mi, ẹ jáde, ẹ fọ́n síta. Wọ́n ti ń ṣe ọjọ́ pẹ́. Ẹ̀yin bàbá wa ní bàbá wa lọ́fẹ̀ẹ́, wọ́n bẹ̀ bí wọ́n bá wa ṣàlàyé ìdí tá a fi wá.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé. Orúkọ mi ni Hakeem Karim Alọ́fẹ́. Mo jẹ́ kan ní ara ọmọ bíbí ìlú Ìsẹ́yìn tí ó sì ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá káyẹ káàárọ̀ káàárọ̀ òjíire. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wa láti ìlú Ìsẹ́yìn yìí, a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá àti ní gbogbo àgbáńlá ayé, a fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n gbà wá lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí wa nílùú Ìsẹ́yìn lórí àwọn Fílàní àti Bòròró. Eléyìí ni èní ni ó di ọjọ́ karùn-ún tí a ti ń káàkiri lórí ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ sí ní ọjọ́ lóru Monday mọ́júmọ́ Tuesday, ọ̀dọ̀ wọn ni a wà báyìí kí tìrọ̀lẹ́ Tuesday wá tó ṣẹlẹ̀ ní Abuké. Àwọn tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí ní òru Monday mọ́júmọ́ Tuesday ní oko Aládàá ní Ìsẹ́yìn local government, lẹ́yìn Kárà mọ́ ilẹ̀ orílẹ̀ Alápatà, ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ ní déédéé aago 3:30 sí 4 ní Abuké ní sáìdì ọjà àgbẹ̀ nínú ìlú Ìsẹ́yìn local government bákan náà ni. À ń fẹ́ràn lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò gbogbo ilẹ̀ àgbáńlá ayé kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ilẹ̀ Ìsẹ́yìn àti àwọn Fúlàní àtàwọn Bòròró wọ́n ṣe ń dá àwọn èèyàn wa láàmú. A fẹ́ràn lọ́wọ́ yín púpọ̀ o, ẹ ṣé.
So à ń lọ sọ́dọ̀ bàbá wa báyìí. Bàbá wa, ẹ dákun, ẹ kú ọ̀lẹ́ àti wà ní àti àtàwọn láti wà lórí, ṣùgbọ́n láì ní gba àsìkò, ẹ bá wa dá ọkọ yín fún gbogbo ilé, bàbá.
Lateef.
Ó kọ bàbá wa ní Abdulateef, tẹ jẹ́ agboolé wo la wà yìí?
Agboolé Agboolé Aládàá.
Aládàá.
Agboolé Aládàá ni a wà yìí. Bàbá wa, adélẹ̀ kan wọ́n ní ẹ lọ ya x-ray, ẹ lọ ya igbá àyà, pé àyà yẹn ń dùn yín gan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi lọ sí hospital?
Nígbà tí wọ́n ti nà mí ti wọ́ọ̀rì mi jù, mo gbádùn náà ni mo fi lọ bẹ̀.
Ẹ dákun.
Mi lè mí dáadáa.
Ẹ rí i pé bí bàbá wa ṣe ń sọ̀rọ̀ ó ní agbára gan. Bàbá, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Ó ṣe ṣẹlẹ̀ ni pé bí tí mo sùn ni wọ́n kà mọ́.
Láago mélòó?
Láago 2:30.
Lóru.
Lóru.
Ǹjẹ́ ẹ rántí ọjọ́ náà, bàbá?
Ọjọ́ náà lóru, ó dòru jàun lónìí o.
Tó ń jẹ́ ọjọ́ Monday.
Jẹjọ Monday mọ́júmọ́ Tuesday.
Ó ṣeun. Tó wọ́n bẹ̀rẹ̀ kóńdó, àdá, ìbọn, wọ́n gbà wọn ti tójú wọn tó tẹ́nu ni wọ́n họ ọ́. Mo sì mọ bí wọ́n ti wá.
Kí wọ́n sì lẹ ṣe, bàbá?
Kódà wọn ò tiẹ̀ pé kí ní kókó kàkàkà ni mo ṣe. Wọ́n ṣàkàṣì ohun tó wù wọ́n ni, mi sì mọ ohun tó mo ṣe pẹ̀lú. Wọ́n bá gbọ́ nàkárà lọ. Nàkárà ni wọ́n lọ.
Ǹjẹ́ lè rántí àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yìí? Ṣé Yorùbá ni wọ́n ní àbí Yíbò, àbáwúsá, àbí Fílàní, àbí Bòròró?
Àwọn ọmọ bòròró lọ́jọ́ o. Àwọn bòròró lọ́jọ́ wọn.
Ṣe rójú wọn?
Dójú wọn mà, àwọn bòròró lọ́jọ́.
Wọ́n ní àwọn bòrò ni ó jọ láti bí èdè àbí?
Sédè lẹ fi mọ̀ wọ́n ni?
Ó ṣeun.
Àbí Kí ni wọ́n ṣàlàyé
Ibi èdè ni mo fi mọ̀ wọ́n.
Torí nǹkan tó fà kó má dàbí pé à ń sọ̀rọ̀ sí bàbá wa lẹ́nu.
fún yín
Wọ́n ní àwọn oyin oyin ọlọ́run rẹ̀ oyin oyin. Àwọn náà ní sí máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni náà ni mo fi mọ̀ ẹ́ pé àwọn bòròró ni.
Ó túmọ̀ sí pé ìgbà tẹ wà níbẹ̀, tẹ sùn sí gbàgede gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, wọ́n wá kọjá lọ, wọ́n láwọn fẹ́ lọ gbé
àwọn fẹ́ lọ rẹ oyin.
Oyin.
Àti wọ́n purọ́ fún mi ní èmi náà ni wọ́n wá wá tí wọ́n ṣe bí wọ́n ti fẹ́.
Oyin. Oyin. Àṣé bàbá gangan ni wọ́n wá wá.
Wọ́n á sọ padà wá dídá aago 2 àbọ̀, wọ́n wá padà wá wà yìí o.
Àtàwọn tó kù wọn.
Wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣe ohun tó wù mí fún mi, bẹ̀rẹ̀ sí mi ló bó ti dùn àdùn kankan.
Ǹjẹ́ ṣé nkẹ́dẹ̀yìn àti wọn pọ̀ rí ni?
Nǹkan kan máa dá wà pọ̀ rí.
Ẹ sì jọ ní gbólóhùn aṣọ ní àárọ̀ kùtùkùtù tó di òru yẹn?
gbólóhùn aṣọ.
Kì í ṣe pé wọ́n jẹ kó yí wọn ò sí nǹkan kan.
Ìṣiṣẹ́ wọn. Kò dájú o.
Táàní bọ́yẹ fi.
Kò dájú o. Kódà àwọn òrírò ẹ̀rí ọmọ rí yìí o. Yìí o. Ìyá.
Ẹ bá wa share program yìí nítorí Ọlọ́run. Ìyá wa náà wà níbí tí wọ́n jẹ́ ìyàwó fún bàbá wa.
Sí ojú yẹn. Orí yín, orí
No, àti kò ní nǹkan ṣe, kò ní nǹkan ṣe. Àwọn ìyàwó kì í ṣe orí nílùú òkè. No, a máa rí bẹ́ẹ̀. Ìyá wa náà wà níbí torí wọ́n bí wọ́n ṣe ṣe bàbá wa yìí náà ni wọ́n da àyà ẹ̀ ń dùn bàbá wa seriously. Wọ́n dẹ̀ kódà wọ́n ti lọ ya x-ray ká tó dé àmì nígbà tá a lélẹ̀ kan. Ṣùgbọ́n ìyá wa náà wà níbí, kó má dẹ̀rẹ̀ bíi pé agbọ́tọ̀tún àgbọ́tòsì. Ìyá wa, ẹ dákun, kí lẹ lè sọ sí nǹkan tó ṣẹlẹ̀ tójú yín rí?
Tó mo rí sọ sí a ti sùn lóorun àkọ́kọ́ tá a sùn, wọ́n sì dé. Nígbà wo dé níbo lẹ wọ́n sì sẹ̀ wọ́n bo lẹ̀ ń lọ o, kí ló dé o? Wọ́n ní àwọn fẹ́ lọ rẹ oyin, oyin ní òkè ń bẹ̀ ni.
Ṣé oyin dẹ̀ wà lókè yẹn?
Tó ńgbà tá a mọ̀.
Bẹ́ẹ̀ bí oko lẹ́yìn wá.
Àmọ́ wọ́n sákẹ́lẹ̀ àwọn lọ rẹ.
Lóko bó wọ́n ti láwọn fẹ́ lọ rí oyin.
Lóko ọlọ́pàá.
Lálápàtà náà ní.
Lóko Yorùbá náà, lóko yẹn náà.
Lóko Yorùbá náà tó àwa wọn bá sáyé lọ ọ̀nì òkè, àwa bá sì yé sùn nígbà táwọn ọmọ wọn kẹ̀kẹ́ a ti sùn láàrin òru, wọ́n ti sẹ́rí dé nìyí, tí wọ́n kó bù wá, tí wọ́n sá wa òjò báyìí, wọ́n kó gbogbo ẹ̀ bí wọ́n ti sá mi nìyí. Tí ẹ̀jẹ̀ Ó mú mi ní digbí.
Ẹ rí orí ìyá wa.
Hospital wo náà ti tọ́jú oyin ojú yín yìí?
Ní ọbọ ni wọ́n ń pè.
Ọsibítù ilé
Lọ́dẹ̀ èdè òkè ẹ̀ lọ́dẹ̀ èdè.
Òkè lọ́nà ọ̀dọ̀ lọ́dọ̀ olùkọ́ alápatà.
Ẹ̀ níbẹ̀.
Ní kíní eré òkè, kíní eré òkè.
Níbi ìdíkọ̀ táwọn máa dúró sísàlẹ̀.
Àwọn ẹbú.
Lọ́dọ̀ Síáká.
Lọ́dọ̀ sí àkà.
Bàbá, ẹ fẹ̀yìntì, ẹ sinmi ká máa gbéra ẹ ní àmú. Ẹ̀kọ́ tó bá bẹ̀rẹ̀ pé ìyá wa, ìgbà tó ṣẹlẹ̀ tó bí ó ń yà wá lẹ́nu tó táwọn kan làwa gbọ́ táwa ṣe wá láti ìlú tá ti wá, àwọn boys la gbọ́ kátó gbà wọ́n ní kékeré la rí àwọn àgbàlagbà tí wọ́n ṣe kọ́, wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n ti ń ṣe ìgbà tó wá rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo lẹ́ ń gbé
Sí.
tí wọ́n ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ aráàlú? Yóò bá sọ pé à ń bá ní gbé káfa ní nítan ya, àwọn lè ti ń fa aráàlú ń tan ya.
Nítan ya.
Ṣé ẹ gbé ìgbésẹ̀ kankan, ẹ fẹjọ́ sùn ní àbí báwo?
Àwọn bàbá wa wo nínú olóyè wo lẹ fẹjọ́ sùn?
Nígbà tí a nígbà ọ̀sẹ̀lẹ̀, àwọn tó wà ní àràǹdì, àwọn là ń ké sí.
Ṣé lóko àbí nílé?
Lóko. Lóko náà ni.
Lóko.
Lóko ẹ, àwọn tó sì ń jẹ́ pé wọ́n láwọn ń ṣe mítìnì tó nígbà obìnrin sì ní èmi gbèmí òsì kúkú dá ọ̀kẹ́ mọ̀ bíi pé tó gba wọ́n wá bá wa yìí náà kúkú ni èmi ọ̀ dákẹ́ mọ́ o.
Ǹjẹ́ ẹ sọ fáwọn agbófinró? Bàbá wa, ǹjẹ́ ẹ sọ fáwọn agbófinró?
Ọ̀sẹ̀ ìwé ọ̀dà fún wọn.
Lọ́dọ̀ àwọn kan ní lọ́rọ̀.
Àtọ́ fáwọn agbófinró tọrọ àmọ́ pé ó yàyọ́ jẹ wá, pé kó jẹ́ jẹ wá là ń lọ tẹ́lẹ̀ sí ìrí nǹkan kan.
Àwọn olóyè wo lẹ sọ fún nílùú Ìsẹ́yìn?
Àwọn tá a kẹ́gùn sí ni àwọn èèyàn wa lálápatá tá à ń jọ ń bẹ lórí ilẹ̀ wọ̀nyí.
Ẹ sọ fún.
Ǹjẹ́ baálé alápatá gbọ́?
Nǹkan nu mi sọ fún tó bá jàjà gbọ́ lókun.
Wọn sì wá bẹ̀yìn wá, wọn àá bá àlàáfíà yín wò kátẹ̀ ni wọ́n wù gbọ́.
Ẹ̀yin pé
Ọ̀sẹ̀ ìwé ọ̀yẹ́ ọ.
Ẹgbà tí wọ́n ti sọ.
Ó lè ti gbọ́.
Àmọ́
Àmọ́ èmi ò tí ì fojú rinjú báyìí.
wọn wá bá àlàáfíà yín Ẹ sì wà ní ẹ sì wà ní wọ́n wà ní judiciary ibi wọ́n jẹ baálé alápatá lé lórí.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ bóyá ó gbọ́ ní tilẹ̀ tọ́lọ́run.
Dáadáa.
Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa sọ, gẹ́gẹ́ bí òótọ́, Òkè Ògùn kò sí nǹkan tá a fẹ́ fi máa fi Yorùbá torí ẹ̀ bá pé kò sí nǹkan tá a fẹ́ máa fi rọ́ ṣe. Wọ́n láwọn ò sọ, bóyá ó dẹ̀ gbọ́, àwọn ò mọ̀.
Tó.
Yorùbá dẹ̀ sọ pé ẹni téèyàn ò fọ̀rọ̀ lọ̀ tàbí ẹni tí tàbí à ń bínú sí, tó bá lóun ò gbọ́, wọn ò gbọ́ ni. Àwa ń fi àsìkò yìí ké sí àwọn agbófinró ìlú Ìsẹ́yìn, pàápàá látòrí gómìnà wa Dr. Ṣèyí, Ẹnjìnà Ṣèyí Mákindé, akéṣìyín ṣáàmà Ìsẹ́yìn local government, kí ló kọ ẹ̀?
Àbí làwọn.
Abiláwọn akéṣìyín, they are killing our people. Àwọn òde ní lajúlẹ̀ Kán pa àwọn èèyàn wa tán, kán bá àwọn obìnrin wa sùn lóko, kán pa àwọn sister wa, ọkọ máa pa àwọn brother wa. Lẹ́yìn abílẹ̀ àwọn tó jẹ́ chairman local Ìsẹ́yìn local government, a ké sí Ṣínà ọmọ Pẹ́là. Honourable tó jẹ́ honourable football kọ́ ló jẹ́ fún wa. Mò ń tẹnu mọ́, honourable bọ́ọ̀lù kọ́ ló jẹ́ fún wa. Ìgbà tó fẹ́ wọlé, o sọ pé bọ́ọ̀lù ó máa host fún wa. Ẹ bá wa gbégbèsè lórí ìṣẹ̀lẹ̀ yìí. DPO Ìsẹ́yìn ní DPO ẹyọ kan, wọ́n dẹ̀ ní DCO méjì. À ń bẹ DCO wa náà, ẹ jọ̀ọ́, àti DPO, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n wúndì àwọn èèyàn wa kan náà lọ́jọ́ Tuesday nínú more than 40. Fídíò yẹn náà ní gbogbo wa náà rí láyé ayélujára. Òun ló èmi rí tí mo sì gbéra wá sẹ́yìn pé ṣé ìlú kan wà tí wọ́n ń lù báyìí tó dẹ̀ jẹ́ lù mí. Eléyìí ló fà tá a fi wá. Nínú àwọn 40 something tí wọ́n lu àwọn èèyàn wa yìí, èèyàn méjìlá rí mú o. Àwọn méjì yẹn ń bẹ ní Ìyágànkú tó jẹ́ Fúlàní ní custody àwọn ọlọ́pàá. Kọ́lọ́pàá dẹ̀ má ṣe bóyá ẹjọ́ yẹn wọ́n lè fọwọ́ bò mọ́lẹ̀, kò ṣeé ṣe, that is impossible. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa share program wa yìí. A wà ní ọ̀dọ̀ àwọn ìkànnì àwọn bàbá tí wọ́n lù wọ́n pọ̀ lọ́sítù ta lọ lẹ́ẹ̀kan tí wọ́n ti yin bàbá wa kan níbọn ní ìtàn. Bàbá yẹn ò ríran already. Wọ́n dẹ̀ ní bí ọdún kan ní bàbá yẹn ò lóko mọ́, tí wọ́n kàn ní ẹ mọ bàbá yẹn pé àwọn ìsàlẹ̀ máa jókòó sílé pé káwọn lọ. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lóko, kò tí ì pósù kan padà.
Kò tí ì pọ́sẹ̀ 2.
Kò tí ì pọ́sẹ̀ 2 tíṣẹ̀lẹ̀ yẹn tú Ṣẹlẹ̀.
tó tún fi ṣẹlẹ̀.
Èèyàn ṣáà kì í gbélé kó fọrùn rọ ni wọ́n sọ. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá àti kódà èèyàn wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ tó ń fọrùn rọ nísìn lórí ibùsùn ẹ̀ níbi tí ilẹ̀ Yorùbá ti polúkúmuṣu dé nìyẹn. Bàbá tá à ń sọ yìí, bàbá yẹn ò ríran, tí wọ́n dẹ̀ yin bàbá yẹn nítan
Ìgbàròkó.
Nítan níbi tán bí. Kí la fẹ́ fún bàbá yẹn? Nǹkan táwa ní lọ́wọ́ la fún wọn. Ìzáyè mọ́ ni sówó yẹn fẹ́ ra tó fẹ́ dá wúndù yẹn Padà ni.
padà.
Bàbá tá à ń sọ yìí, wọn tí ì tó ẹsẹ̀ wọn o. Ẹ má gbàgbé pé mo sọ pé wọn tí ì tó ẹsẹ̀ wọn.
Egbò lọ́wọ́.
Wọ́n sì ń tọ́jú egbò ní Ọwọ́ ẹ̀pẹ̀lẹ́ bàbá, wọ́n sì ń tọ́jú egbò lọ́wọ́ níbi tí ìbọn ti bá wọn ni wọ́n sì ń tọ́jú ní ọwọ́.
ibi tí wọ́n ti bá wọn.
Abẹ̀wá ẹ̀yin pàápàá ẹ̀yin ọmọ Ìsẹ́yìn tẹ ẹ̀yin ọmọ Òkè Ògùn tẹ wà ní diaspora, ẹ̀yin ọmọ Òkè Ògùn tẹ wà ní diaspora, tí nǹkan bá ṣe sẹ́yìn, nǹkan ṣe Òkè Ògùn tó kún o. Ẹ̀yin pé gbà tí nǹkan ṣe Ìgàngán, Sunday ọmọ Adéyẹmọ ń ṣọmọ Ìgàngán, ọmọ Ìgbòho ni o. Ó dẹ̀ dìde sára Ìgàngán. Kò sí bí tí nǹkan ṣe nílẹ̀ Yorùbá tọmọ Adéyẹmọ ò ní dìde sí o. Ẹ̀yin ará diaspora, ẹ bá wa dìde sí ìlú Kasman. Wọ́n ti fẹ́ pààyàn tán nílùú yín o, wọ́n ti fẹ́ pààyàn tán nílùú àfa yín o. Ẹ má yẹ kí wọ́n pa àwọn yẹn wa tán ní ilẹ̀ Yorùbá o. À ń jíṣẹ́ yìí on behalf of comrade tó jẹ́ ti comrade Ìsẹ́yìn bí tó jẹ́ coordinator. Àwa lè jẹ́ ọmọ Ìsẹ́yìn, ṣùgbọ́n àwọn kan ní wọ́n wà ní Ìsẹ́yìn gẹ́gẹ́ bí àwọn bàbá wa lọ́fẹ̀ẹ́ àtàwọn coordinator mẹ́ta tó kù tí wọ́n ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú. Bàbá, kí ni wọ́n ló ṣẹlẹ̀ nígbà tó lọ ya x-ray? Tí wọ́n ti fún yín ní result?
Wọ́n ti fún mi ní result, wọ́n ní wọ́n ti lù mí, wọ́n ní kòkó ẹ̀fọ́kó kan ó ti ga jù kan lọ.
Subhanallah.
Wọ́n táwọn bá lè tọ́jú mi dáadáa, wọ́n ní kù ní.
Ẹ ní kú lágbó Ọlọ́run.
Tó.
Lágbó Ọlọ́run, ẹ ní kú. Lágbó Ọlọ́run, ẹ ní kú. Lágbó Ọlọ́run, ẹ ní kú.
Owó wo mo wá ní ìyẹn lè sọ pé ìní kó Ọlọ́run bá ní rówó.
Ọlọ́run á fi ẹ̀mí sílẹ̀. Ṣé kí náà wá ní kẹ́ wá ṣe báyìí?
Wọ́n ti sọ bá àwọn dókítà tí wọ́n tọ́jú mi.
Àdẹ̀rẹ̀ èèyàn kan tó gbowó sílẹ̀.
Ìrẹ́ nìkan kan gbówó sílẹ̀ fún mi.
Òun ni ẹ̀ ń gbọ́ yẹn, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Àṣẹ mọ́mi tá àmọ́ inú odó tá a da Ọ̀hún lásì báyìí.
ọ̀run lásì.
Wẹ́ ẹ̀yin aláàánú, ẹ bá wa dìde sáwọn bàbá wa yìí. I personal, ọmọ Ìsẹ́yìn ni mí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ẹ̀rẹ̀ pé nǹkan ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá tí mi ní dìde sí. Kò ń ṣe pé mo dẹ̀ wá lù yìí tó ń pé mo jẹ́ ọmọ Ìsẹ́yìn. No, mo gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sẹ́yìn, I have to calm down. Gbàtà dé láàrin nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jọ abẹ̀ wá nítorí Ọlọ́run tí ò ń ṣe àwọn sọ ló fà tá a fi wà láti jẹ àwọn tí mo ti no ìjẹrin tí mo ti dé from one place to another. Nǹkan mi wà tá a lè gbé sórí afẹ́fẹ́, nǹkan mi wà tẹ bá Ọlọ́run ṣàánú. Nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ bá wa ran àwọn bàbá wa yìí ní ọwọ́. Nǹkan táwa náà bá ní lówó àkàrà tó wà lọ́wọ́ tiwa, bó káàdì ni wọ́n pè ní á fún àwọn bàbá wa gẹ́gẹ́ bá jẹ fún bàbá wa tí wọ́n yìnbọn fún. Eléyìí ò ń ṣe iṣẹ́, kò ní pé èèyàn kọ́kọ́ sí wa lọ́bọ̀. A mọ̀ pé Ọlọ́run sọ pé látànẹ́lù bí àtàtú fi kú mímọ́ tó ìbò kékeré táwa ní torí àwọn etí orí Ọlọ́run làwọn náà ṣe ń ṣe.
Ẹ dákun, àwọn bàbá wa yìí, ẹ má yẹ ká burú ṣe wọ́n, àtàwọn ìyá wa yìí náà, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa dìde sí wọn. Ìwọ tó o bá lè fi wọn náírà lẹ̀ jọ, bá wa share program yìí, bá wa share program yìí. Tẹ́ ẹ bá ní kẹ́ fáwọn ká fáwọn bàbá wa yìí ní nǹkan, á jíṣẹ́, á dẹ̀ tún padà wá síbi, á jẹ́ kẹ́ mọ̀ pé bàbá a fún yín o. Àwọn àǹfààní pé náà sọ fún yín, bàbá wa, ẹ dákun, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ máa fi tó alágbára tẹ bá mọ̀ tó wà ní onípò létí, tó Yorùbá tó pé ogun àwítẹ́lẹ̀ Ń parọ́.
Ìparọ́.
Àwọn mẹ́rin yẹn ọlá pé wọ́n sọ wọ́n ya fídíò, wọ́n ya fìtì la ṣe rí àwọn Fúlàní yẹn kó. Ṣùgbọ́n eléyìí nísìnyí, a mọ̀ pé Fúlàní ló ṣe yín, àdẹ́sí kò wọ́n tán. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Nínú 50 èèyàn tó ṣe wọ́n léṣe, àrí èèyàn méjì péré mú. Ó kéèyàn mi ó kún 40.
A mọ̀ pé Fúlàní ló ṣe wọ́n léṣe ni. Eléyìí tó jẹ́nu Fúlàní àmọ́ báyìí. So ẹ jọ, a bẹ̀ ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa tí ẹ̀ ń wò wá, ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn, bàbá wa, bó bá ẹ jẹ́, á jẹ́ kí ẹ gbọ́ ohun táwa náà bá ní àfi dá sí ti Ọlọ́run tí a mọ̀ pé nǹkan báyìí lábàá nísìnyí. Àwọn mẹ́rin tó ṣe léṣe làwọn ní ká wá kájú. Ọlọ́run ló mọ iye tó ti bọ́ lọ́wọ́ wa.
ká ṣe Ṣe àgbálẹ̀ mi wọn, ìdí tá a fi wá nìyẹn.
Àwa fún. Ṣálẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ nínú àwọn bàbá, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ àbí ṣọ́wọ́n bàbá lẹ́yìn?
Ẹni tí wọ́n tún ṣe léṣe ti kẹta ń kọ́ tọ́ra gbọ́pọ́ mẹ́rin mẹ́rin ni àbáyé márùn.
Àwọn yín wọ́n ń bẹ lẹ́wọ̀n, ọmọ kékeré.
Kání ẹ yọjú kí n ojú ẹni.
Ibi tẹ́ lọ lọ́dọ̀ bàbá tẹ́ lọ. Àwọn mẹ́ta níbẹ̀, àwọn mẹ́ta níbẹ̀. Ìyàwó bàbá
Àwa rí ẹni bàbá nìkan la rí lọ́hùn.
Ìyàwó bàbá kẹ.
Ìyàwó bàbá náà wà lọ́hùn, wọn náà wọn ní.
Ìyá àbíyàwó bàbá.
Àríyàwó bàbá.
Ọmọ ẹni wọ́n sọ pé wọ́n ẹ̀ṣẹ̀ discharge.
Ok, wọ́n náà ti di sọmọ yẹn ti wá sílé ni.
Kò tí ì wá sílé, ó wà lọ́hùn.
Bọ́tà àwa rí.
Ṣé ní nǹkan tẹ́ fẹ́ sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí?
Mi ò ní nǹkan tó fẹ́ sọ lọ too much yìí pé ní.
Ẹ kúrò lẹ́ o.
Ó, à ń dáhùn o, ẹ ṣe wò, ẹ ṣe o, à ń dáhùn.
Mi ò ní nǹkan tó fẹ́ sọ lọ too much pé ní òwújọ́ yẹn, so àwa tiẹ̀ a kọ́ lọ sóko yẹn náà.
Ní sùúrù.
Ẹ dákun, ẹ jẹ́ kí.
No, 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 no.
Ẹ ní sùúrù.
No, cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀.
Mi lè cut ẹ̀, mi lè cut program.
Alábòlẹ̀ yìí.
Ẹ júwe fún ẹ bá wọn sọ̀rọ̀.
Àwọn ni Kasma Media.
Ok, ẹ fẹ́ ojú mi àbí?
Mo sì bí òrò ní báyìí ni.
Ẹni bòrò kẹ báwo ma ọmọ ilé àfáàjì ni mí, ọmọ sẹ́yìn ni mí.
Mo sì bí òrò ní.
Ẹ̀mí ń ṣe bòrò, tó bá yẹ bòrò yẹn àníwá ká nǹkan.
Sọ pé sọ́ọ̀tì ni wọ́n máa ṣe ń dírẹ́sì.
Ẹ jọ wọn láìfù nǹkan tí wọ́n ń ṣe yìí, ṣùgbọ́n gbádùn yín.
Ṣé nǹkan tá a kàn rí bẹ̀ ni pé.
Ẹ gbọ́, wọ́n ti ń pe, wọ́n ti sọ pé bòrò ní Kasmon Media o. Ṣe ti rí báyìí pé bòrò ti di wọ́n tẹ̀dí báyìí?
Nǹkan tá a kàn rí bẹ̀ ni pé ní àwùrọ̀ ọjọ́ yẹn, àwa lọ sóko náà, so kì í dẹ̀ ṣe pé wọ́n ní àwọ̀ tẹ́lẹ̀ pẹ̀lú àwọn Fúlàní yìí. Even though tá a bá lọ sóko báyẹn, bí pé bá a ṣe dóko, nǹkan tá a bá tún ní á tún gbé fún wọn. So wọ́n lè láwọn fẹ́ mọ mi, wọ́n dẹ̀ jí kóró iná sà, wọn ò ní kí wọ́n má sà.
Ìyẹn kóró.
Ìyẹn kóró kaṣú.
Kóró kaṣú, kóró kaṣú yẹn owó ni o.
Wọ́n dẹ̀ jí sà, wọn ò ní, even though gbogbo báàgì wọn nǹkan kan lábàá ní ibẹ̀, kò sẹ́ni tó Even tí wọ́n bá lánú kájú yẹn bọ̀, à ní lè máa akàn ní kí wọ́n kú.
Wọ́n máa fi sà á.
Wọ́n ṣàyè pé kájú ń so wípé wáyé tí yẹn bá tiẹ̀ ń lè mọ́ àti táwọn bàbá wọ́n má lọ ṣe kíni, kọ́ má lọ hàn án lè mọ̀ nǹkan tí ò já ṣe, tí ò jẹ́ ká ká ṣe wọn ká dà wọ́n láàmú nìyẹn.
Kẹ́ ẹ dà wọ́n láàmú
Pé tó àwọn bàbá àgbàlagbà kò sí wọn jẹ wọn wá ìgbà tí yẹn bá dà wọ́n láàmú sí, tó bá di pé kíní tá a bá lọ tán, àwọn náà ni ó kù.
Sẹ́nì kankan bẹ̀ mọ́ kọ́ má lọ ṣe wọ́n léṣe.
So, a bá ti rí pé wọ́n ní wọ́n ti jí pèmí lórúkọ tó Tó wọ́n ti sa àwọn bàbá léṣe o, wọ́n ti ṣá wọn pa o.
Mirza Lawal ẹ̀rẹ́rìn àbí?
Ah, kí la dé o, òkúta ṣẹ̀ kúrò ní àìpẹ́ yìí.
Láìpẹ́ yìí.
Bàtà àdókò arẹ́sẹ̀ bàbá tí wọ́n yìnbọn mọ́.
Tó túmọ̀ sí pé ẹ̀yin náà wà lóko lọ́jọ́ yẹn.
Èmi náà wà lóko, mi wálé.
Ẹ̀yin bọ́ìsì ṣẹ̀ ni wọ́n fẹ́ lójú tó máa ka yín mọ́ bẹ́ẹ̀ tí wọ́n á mọ̀ pé egun ti yín le dáadáa.
So Nígbà tá a dé oko náà, a dé pé adóko arẹ́sẹ̀ bàbá ẹsẹ̀ ti kan, arẹ́ ni wọ́n sá níbí, arẹ́ ni tí wọ́n gbogbo ẹ̀sìn wọn.
Bàbá tí adọ́dọ̀ wọn yẹn tí wọ́n yìnbọn fún nítan, tá a dọ́dọ̀ wọn láìpẹ́ yìí, tá a gbé wá láìpẹ́, òun ni wọ́n ń sọ yẹn o.
Wọ́n yìnbọn fún wọn tán, ìtàn yẹn kán.
Seriously, kódà wọn ò tí ì tó tán yẹn, wọ́n kàn.
Mo ti tó wọn láwọn kan máa wojú ọgbẹ́ náà nísìnyí tún ní èyí tẹ́wọ́ bá nísìnyí, wọ́n ní kinní kan ti ẹ̀sìn bàbá ẹ̀dùn wọn.
yà mo wọ́n Wọ́n ní fòkú yẹn ti tóbi jura wọn lọ.
Àdé àṣìmọ́ wọn oyin lẹ́lẹ́ ńlọ́ọ̀rẹ́, àwọn bàbá sùn lójú oorun, ẹ̀bẹ̀rẹ̀ sí náà wọn kí nǹkan jẹ́ ẹ̀kọ́ lè rí bẹ́ẹ̀.
Ó dáa, Òun náà ni a ti gbọ́ yẹn. Ṣé ní nǹkan tẹ́ fẹ́ sọ yẹn tẹ́ ń pè wá níbò sá?
Mo ṣe rí yẹn, bí mi bá dress inú ẹ̀ mo ní aṣọ báyìí tí mo ń wọ̀.
Ẹ kọ́kọ́ ní pé ìmúra mùsùlùmí lè kó ń ṣe ìmúra bòròró.
No.
Ṣé mú bọ̀ náà, ṣe fẹ́ sọ nǹkan sórí afẹ́fẹ́ torí láìfù ni?
Mi ì sọ kan sórí afẹ́.
Ok, a máa sọ yẹn later.
Bàbá ìdájì mi ni mo ṣe rí yẹn.
So ẹ dákun, àwọn bàbá wa yìí, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ má jẹ́ ká burú ṣe. Ẹ mi pé wọ́n hardly ni wọ́n fi ń sọ, kódà àfẹ́yẹ́ kí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ dandan ní ká mú wá sétí gbọ́yìn, kó má dẹ̀ ń pé àyè sọ àyè wọn ni là ń mú.
Wọ́n fi
Ajẹ́kẹ́ mọ̀ pé nínú àwọn mẹ́ẹ́ tí wọ́n pọ̀ yẹn, àti rí méjì mú nínú àwọn yẹn, wọ́n dẹ̀ wà ní Yàgànkù báyìí.
Ní state CID.
A lè jẹ́ kí wọ́n mọ̀ pé a sìn wọ́n dé bèbí ẹ̀wọ̀n ni, torí wọ́n ní evidence, wọ́n lẹ́rìí, a ní fídíò ẹ̀, alẹ́ bí a ká àwọn tó kù. Ṣùgbọ́n àwọn bàbá ìyẹn ìgbìyànjú yẹn là ń ṣe kí wọ́n tó sọ fún àwọn bàbá ọlọ́fẹ́ àti coordinator pé à kékeré la rí. Àwọn bàbá kan wà tí wọ́n yìnbọn àtàbọ̀dù ni wọ́n ti sẹ́ni fídíò bàbá yẹn, fọ́tò bàbá yẹn sí mi. Ìbọn mọ̀ sẹ́yìn ni bàbá tí wọ́n yìnbọn yẹn ló fà tá fi dé ibí yìí. The among that àwọn tí wọ́n ṣe léṣe pọ̀, tó dẹ̀ tún mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Bòròró ni o, àmì Fúlàní, not bòròró, Fúlàní ló orúkọ yẹn ló kó gbogbo wọn Pọ̀.
pọ̀.
So, àwọn ni wọ́n ń ṣe àwọn bàbá wa ní èṣe bẹ́ẹ̀. Jọ program yẹn, bá wa share. Ìwọ tó o bá lówó tó lè fún wa, tó lè fi hàn báyìí lọ, wọ́n ti ya x-ray tẹ́ bá wọn pé nǹkan tó dẹ̀ ya x-ray, wọ́n dẹ̀ sọ pé sì táwọn bá bọ̀ ni pé wọ́n ní wọ́n ti lu àwọn ẹ̀dọ̀ kan ti ga ju ẹ̀rọ àwọn lọ. Àwọn dókítà ni wọ́n mọ ìyẹn. Jọ, ẹ bá wa ran àwọn bàbá wa yìí ní ọwọ́. We will always drop a little, a little we have here, so because we not prepare anything Come down here.
Come down.
So we only try our best pé kọ́ máa nǹkan tó máa dé yẹ mọ́ òòṣà tó dẹ̀ ń pariwo nìyẹn. Ohun tí Sunday Igboho ń pariwo nìyẹn pé kọ́ máa pa àwọn èèyàn òun, kọ́ máa pa àwọn aráàlú òun ni wọ́n fi tì mọ́ síbi tí ó tì mọ́. Ṣùgbọ́n wallahu yasmuka minan nasi. Ọlọ́run bá wa ṣọ́ ọmọ Adéyẹmọdé ní rọrùn. Gbogbo ẹ̀yin bàbá, Ọlọ́run bá wa fún wọn ní àlàáfíà. Òkè Ògùn, ilẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́. Ọlọ́run ṣe àlàáfíà fún ẹnì kankan wa. So ibi tí ó dé nìyẹn. Tó bá ṣeé ṣe, coordinator wa àgbọn wa sórí live ní alẹ́ tí bá ti ọjọ́ kú lọ́jọ́ tì mí, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa sọ fẹ́ni tó bá ṣe dáadáa ní o. So Ọlọ́run fún gbogbo wa ní ìsinmi. But program yìí, a máa push ẹ̀ débì kan lágbára Ọlọ́run. Mi ní padà síbi tí mò ń gbé kí n máa wá sọ kábàkàbà fún yín. Ẹ gbé sí ayọ̀ pé a ti bá dé ibi báyìí. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà lágbára Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Àìgbà àwọn sílé la gbà wọn sílé ni. So ni wọ́n ṣe wá fẹ́ di landlord mọ́ wa ní ọwọ́. So bí ó ṣe kí ìgbà tá a kó wọn dé Ìyágànkú ní ìjẹta, wọ́n fi ń pọ́ mọ́ olúwo ni ó lọ́mọ sẹ́yìn lòun ṣe ń pàṣẹ kẹrin mọ́ kí Fúlàní máa pè é lọ́mọ sẹ́yìn.
Fúlàní wọ́n máa claim ọmọ Ta kó wọn dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá ẹ̀ ńkọ́?
Ó ní ìyá 10.
Ó ní ìyá 10 ló bí òun. Ṣe ń pàṣẹ wọ́n chance sẹ́yìn ráì. Wọ́n ló da Yorùbá ní sọ Yorùbá ní sọ Yorùbá, sọ èdè Yorùbá.
Ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú kan, ó bá ń wò, kò lè sọ Yorùbá. Ó túmọ̀ sí pé wọ́n ti gbin owó yẹn sí wọn ní nínú. Wọn fẹ́ jẹ́ kí case yẹn dàbí case Fúlàní àti Yorùbá. Wọ́n fẹ́ kó sọ pé wọ́n sọ pé Yorùbá àti Yorùbá ló ń bára wọn jà, tó dẹ̀ jẹ́ Fúlàní àti Yorùbá ni. Even though ilé ìrìn ṣe jà, wọ́n fẹ́ pa wá ni lórí ilẹ̀ bàbá wa. Àwọn bàbá yìí kò yẹ kí wọ́n, àwọn bàbá kan ni wọ́n tún wà mí. Èmi ò lérò pé ó yẹ káwọn bàbá yìí wà báyìí kí wọ́n máa lóko. O gbọ́dọ̀ wà ní abroad pẹ̀lú báyìí, wà á máa gba tax fund benefit, wà á kàn máa sùn, wà á máa jí ni. Ṣùgbọ́n aṣàgbákò, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé àṣì ayé wa ní Nàìjíríà, ṣùgbọ́n àṣì country yà ni.
Ìlú la sì yẹn.
Country la ṣe yà. So a dẹ̀ ṣe àwọn olórí ní. So ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀yin náà ẹ má dìbò mọ́ fún àwọn ìjọba mujẹmujẹ.
Agbàlejò rẹ̀.
Ẹ̀yin bàbá wa, ẹ má dìbò mọ́ fún ìjọba mujẹmujẹ. Ìgbà tí Ṣínà yóò dìbò, ṣé kò máa tójúlé yín wá? Ẹ̀yin bàbá, ṣé kò máa tójúlé wá? Ìgbà tábílà àwọn ó dìbò, ṣé kò máa tójúlé wá? Nígbà tí wọ́n dìbò tọ́ṣẹ́ tí wọ́n ní bímọ.
Wọn ráyè.
Wọ́n ti bí sí. Eléyìí làwọn àṣẹ sọ pé Yorùbá Nation must stay. Tí Yorùbá Nation bá dúró, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ó ń kálukú ó máa ṣe ìjọba ẹlẹ́kùnjẹkùn, ojú wa ó tóra wa. Àwọn ọmọ yín tí wọ́n ń lóko yẹn, wọ́n ò ní ṣe ọwọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà yìí, ẹ fẹ̀yìntì ni, kò ní pẹ́ máa dà, kò sí dààmú kankan nínú ayé yín wọn.
Torí gbogbo gbogbo wa ni wọ́n ń gbà mọ́ tiwọn.
Tọ́lọ́run bá ní Torí gbogbo wa ni tọ́lọ́run bá ní kí Yorùbá Nation wáyé, kò sí dààmú kankan nínú àwọn bàbá.
Fáwọn bàbá wa kankan mọ́. At age of 18 years, ọmọ ó máa gbowó oṣù. Ọmọ tó bá ti di 18 years, 18 kọ́ náà pé ó ti kó lọ́mọ yín, ó ti dọmọ ìjọba. Ṣùgbọ́n nísìnyí, wèrè ni wọ́n pè lọ́mọ ìjọba, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Nílẹ̀ Yorùbá nísìnyí, wèrè ni wọ́n pè ní ọmọ ìjọba. Ṣùgbọ́n ẹni tó gbọ́dọ̀ jọmọ ìjọba, tó bá ti di 18 years, yóò kó lákàtà àwọn òbí ẹ̀. Ìjọba ni ó máa gbọ́ responsibility tá a mọ̀ sí ìjọba ni ó máa ṣẹ̀tọ́ lórí ẹ̀. Ó fẹ́ kàwé ni, ó fẹ́ ṣe anything ní ilẹ̀ Yorùbá ni ó máa ṣe. Ẹ̀yin bàbá wa, gbogbo ẹnu àṣẹ yín, ẹ bá fi gbàdúrà kọ́lọ́n yọ ọmọ Adéyẹmọ Sunday Igboho kò láhàámọ́ tó wà, kí Yorùbá Nation lè dúró, kí rọrùn lè tó ẹ̀yin bàbá wa. Kò yẹ kẹ́ ẹ máa lóko lóòótọ́. Ọ̀rọ̀ ọjọ́ orí yìí, kò yẹ kẹ́ ẹ máa lóko, ó yẹ kẹ́ ẹ jókòó. Bàbá wa tí wọ́n yìnbọn yẹn ò ríran náà. Ẹni tí ò ríran adébẹ̀, ẹni tí ò ríran tó ń lóko, kí ló fẹ́ lọ ṣe lóko? Ṣùgbọ́n yóò ṣáà jẹ, kò sáà ní jẹ́ kí bí pòun sílé. Yorùbá ní ohun tá a jẹ là ń wá lọ, ká má pàdé kan tí ó jẹ wá. Ohun tí ó jẹ ló wá lọ, ìbọn ló lọ pàdé ní lọ́hùn. Mo wà surprise bí bàbá yẹn ṣe survive. Làánú Ọlọ́run ni. Bí bàbá yẹn ṣe wà láyé tí wọ́n yìnbọn yẹn níbọn ní ayé pé Ọlọ́run lẹ́mìí bàbá yẹn lò tí wọ́n ti tó ìtàn yẹn báyìí o.
Wọ́n sì ń tọ́jú egbò.
Wọ́n sì ń tọ́jú egbò lọ́wọ́.
Ìbọn ti bà wọ́n lọ́wọ́.
So ẹ bá wa share program yìí, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Àwọn program tá à ń gbé láti bí ìjẹrin, ó wà very important. Ẹ bá wa share. Ọmọ ọ̀sẹ́yìn ni mí, ẹ má yẹ kán para àlù mi tó ẹ pé mò ń tẹnu mọ́. Àbúrò oníṣèlú ẹnìkan kan wá o. Yorùbá ti tẹ̀lé pé gbà mí nígbà kínní kẹ́kẹ́ mi náà gbẹ̀ ní. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn bàbá wa yìí, bá ràn wọ́n lọ́wọ́, pàápàá bàbá wa tí wọ́n wà nílẹ̀ yìí, tí wọ́n ní wọ́n ti lù wọ́n, kíní yẹn ti ẹ̀dọ́ ti ga ju ara wọn lọ. Bàbá wa kejì yẹn náà, kí lára fún wọn lọ́run ṣówó la fún wọn yẹn, ṣùgbọ́n ó fún ni kò tó nǹkan ní ní fúnṣọ ní di ahun. So ẹ jọ̀ọ́, ẹ bá ran àwọn bàbá wa yìí lọ́wọ́ torí Ọlọ́run, wọ́n nídìí ìrànlọ́wọ́ seriously. Ẹ̀yin bàbá wa náà, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ má gbàgbé láti fi tọ́ ẹni tó bá wà ní àrọ́wọ́tó létí. Bẹ́ẹ̀ ni ìṣòro ń déwájú, ń dẹjọ́, ń dẹ̀yìn, ń dasọ̀ gbà. Kódà kó jẹ́ baálẹ̀ ìlú ìkọlábà níwòye ìjẹta jọ one station ni ṣàjẹ́ kí wọ́n mọ̀ pé ẹ lè jẹ́ olóyè ìlú kẹwàá láàfin káwa bọ́ìsì tí bàbá wo ìjọba, bàbá wo jẹ kọlábà, kó wá jẹ́ wàhálà máa ṣe wàhálà lù kiri. Ẹ̀yin lẹ ń gba àṣàkọlẹ̀, lẹ ń gba gbogbo ẹ̀. So à ń fàsìkò yìí sọ fẹ́yìn alágbára ṣínà abílà wọn, kábíyèsí, Ọlọ́run fún yín lálàáfíà, àtàwọn tó kùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, baálẹ̀ Kòso, baálẹ̀
Baálẹ̀ Báràkì.
Baálẹ̀ Báràkì, baálẹ̀ Mọ̀lété, gbogbo yín là ń ké sí. I really appreciate àwọn DSS ìlú Sẹ́yìn. Wọ́n ní wọ́n ṣọmọlúàbí, àwọn náà jẹ́ confirm pé wọ́n ṣọmọlúàbí.
They are impressed.
Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ̀ bá ṣọmọlúàbí, tó yẹ ọmọlúàbí yín kùn díẹ̀, ìjẹta táwọn èèyàn wá wá sọ́dọ̀ yín, ẹ̀ ń nà bọ́ sí wọn, ẹ̀ ń nà bọ́ sí wọn, ẹ̀ ń nà bọ́ sí wọn. Ẹ̀ dẹ̀ mọ̀ sẹ́yìn ọba kító ló lè ròyìn góòlù sẹ́yìn gbọ́, wọn ń gbọ́ kọ́ mu o. So bó ṣe jẹ́ nìyẹn. So bàbá wa, tí nǹkan táwa bá ní a ṣe tí ó jẹ́ owó káàdì, Ọlọ́run fún yín ní àlàáfíà, Ọlọ́run fún yín ní àlàáfíà. Ọlọ́run ọba àrà ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ṣàánú wa o, kò ní sọ̀kalẹ̀ kó wá ṣàánú wa. Ẹ̀yin náà, gbogbo nǹkan ìbílẹ̀ tẹ́ ẹ bá ń lò, ẹ má jẹ́ kó kò lára yín. Ẹ tún tẹ́ ẹ bá ń lo oko, ẹ̀yin náà ẹ máa múra lọ. Àwọn tí wọ́n lù yẹn, tí wọ́n bá múra lóko, wọ́n pa wọ́n o. Àwọn tí wọ́n lù kọ́dí àbí?
Quadri Sakari Yao.
Tí wọ́n bá múra, tí ó bá ń pè wọn náà múra lóko nímú ọkùnrin, wọn pa pátápátá ni. Torí nǹkan tá a rí fídíò ẹ̀ fìtìfìtì níbẹ̀ tí wọ́n ń da ìkan kan lọ́wọ́ báyìí, sàǹdà náà kan lọ́wọ́, kò ń ṣèbọn o.
Abdulrafiu.
Kò ń ṣàdá o.
So they are four in number like that.
So ẹ jọ̀wọ́, abẹ́ ẹ̀yin bàbá wa bó diaspora, pàápàá ẹ̀yin ọmọ Òkè Ògùn, Ṣakí, Òkè Kọ̀mú, Bábọ́dẹ, Ẹlẹ́kọ̀ọ̀kan, Òtú, Ìsẹ́yìn, Èrúwà, Làlátẹ̀, Ṣakí, Adó-Àwáyé, gbogbo àwọn ìlú yẹn, ẹ̀yin ọmọ wọn tẹ wà ní diaspora, tẹ wà nílùú òyìnbó, wọ́n ti ń pa àwọn bàbá yín nílé, wọ́n ti ń pa àwọn ìyá yín nílé. Ìyá tèmi ò sí ń sẹ́yìn, bàbá mi ò dẹ̀ sí ń sẹ́yìn, bọ̀ ká àwọn bàbá wa tó ń wà ní sẹ́yìn yìí náà, bàbá wa ni wọ́n. Àwọn ìyá tó wà sẹ́yìn náà, ẹ̀yin náà máa sọ pé ìgbà tí káṣọ́ sọ pé bàbá òbí òun sì sí sẹ́yìn, màkànmákàn lóye ń kàn o. Oyè tó dẹ̀ kan ara wo ni kò ní lọ́sẹ̀ kan tó fi kan ara ọdẹ o.
Bá pa àbúrò bàbá yẹn àbí ẹ̀gbọ́n bàbá yẹn, bàbá yẹn náà ni.
Bàbá yẹn náà ni wọ́n pa o. So ẹ dákun torí Ọlọ́run, ẹ bá àwọn bàbá yìí ní ọwọ́. So ìrìn àjò tiwa ti Tẹ̀sí iwájú. Ẹ ṣeun bàbá wa, Ọlọ́run ṣe àlàáfíà fún wa. Mo kí gbogbo ẹ̀yin media, ẹ jọ̀ọ́, ẹ̀yin media, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin media, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo program tá à ń ṣe, ẹ máa bá wa gbé. Citizen AY, we really appreciate you. Ẹ ṣe. Ẹ̀yin tó kùn, ẹ gbé. Eléyìí ń ṣe ẹlẹ́yàmẹ̀yà tẹ́yìn media, pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe abẹ́yìn. Ọ̀rọ̀ Yorùbá Nation lélẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀mí lélẹ́yìí, ẹ bá wa gbé, ẹ gbé sórí platform yín. Yèyé Dára Tẹ́ni, Bàbá Fatai Ogunribido, Ọmọborí Owó Kóìkì, we always appreciate you. More, more, more to your pocket. Kóìkì, a mọ̀ pé gbogbo gbàlẹ̀ yín ṣe àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin tá a dárúkọ Mayegun Diary wọ́n ṣe pọ̀, ọlọ́mọdé kéèyàn so wọ́n pọ̀ tá a lè rántí dárúkọ. So gbogbo àwọn tó kùn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sórí media yín. Àfọlọ́run àtànẹ́bí bẹ̀yìn, ẹ bá jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ń pa àwọn èèyàn wá ń sẹ́yìn. Ẹ bá jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ń pa àwọn èèyàn wá nísẹ́yìn, kí ìjọba Ṣèyí Mákindé gbọ́, kí Ṣínà kóun náà dẹ̀ gbọ́, kó wà nǹkan ṣe sí. Ẹ dákọ̀ agboolé yín ní ẹ̀kan tó àwọn ìjọba lè gbọ́ kan wá. Ilé aládàáni láwà yìí.
Ní Ìsẹ́yìn local government.
Ìsẹ́yìn local government, lẹ́kùnlé.
Ẹ̀kúnlé.
Ìta epo Ẹ̀kúnlé, nílé aládàá. Àwọn bàbá tó yìnbọn yẹn kọ́ bó lágbólé wọn.
Aládàá compound.
Ok, àdúgbò yìí náà làwọn náà wà. Ó ṣe ẹ̀dá. So bàbá tí wọ́n yìnbọn yẹn, wọ́n lẹ́gbọ̀n ni wọ́n. Ok, oko kan náà lẹ́jọ́ lọ. Àgbọ́yé, mo ti ń gbà, mo ti ń gbà. So oko kan náà ni wọ́n jọ lọ ni wọ́n ti ṣe wọ́n báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gba help fáwọn, ẹ bá wa ran àwọn bàbá wa lọ́wọ́ ní gbogbo ibi yòówù tẹ́ bá wà. Ẹ ti mọ nọ́mbà tẹ́ máa pè, 08081246466. Kasmon Media number náà ní kí ẹ pè. Nǹkan tẹ́ ẹ bá dẹ̀ ní ká ṣe, pàápàá àwọn bàbá wa, mo fẹ́ ká monitor wọn dé hospital, ká mọ bálàáfíà ara wọn ṣe padà sí tí ò ní láti kú lọ. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ ṣe ń pé àtìyàwó wọn náà. Ẹ má gbàgbé kòkòrò, wọ́n pa kòkòrò, wọ́n tún gé orí ẹ̀ lọ nílùú tó lófin, tó lọ́ba, tó dẹ̀ ní ìjòyè, kí wọ́n pa ọmọlúwàbí, kí wọ́n dẹ̀ tún gé orí ẹ̀ lọ. Nǹkan tá à ń fèsì ni àwọn people yìí dẹ̀ rí àgbà wọn lálejò ní. Fúlàní ò ń ṣe mọ Yorùbá. Àwa mẹ́ta la ní Nàìjíríà: Haúsá, Yorùbá àti Ìgbò. Fúlàní ò sí ń bẹ̀. So wọ́n ti kódà wọ́n ti lé Fúlàní, wọ́n ti gbà á kúrò lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ Haúsá. So bí ó ṣe jẹ́ nìyẹn torí àkókò. Daddy yín ò ti jẹun ní àtàárọ̀. Ọlọ́run kan sóbò, mo kí yín. Níbo la tún já sí báyìí? Ìsẹ́yìn la já sí o, Ìsẹ́yìn la já, ìlú mi la já sí o, Ìsẹ́yìn la já sí o. Wọ́n ti pa àwọn èèyàn wa tán. Wọ́n ní níbo la tún já sí báyìí? Ọlọ́run o, Ìsẹ́yìn la já sí o. Ọlámilẹ́kan sóbò. So nǹkan Ọlọ́run ṣàánú wa ni o. So Ọlọ́run máa pokùn lọ́sọ̀ bàbá wa láì á tún máa yọjú sí yín, á máa fún àlàáfíà yín ní follow up. La hawla wala quwwata illa billah aliyyil azim. Ẹ ṣé.